Ṣé tiyín ní ògo. Àwa dúpẹ́ bàbá wa, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tiyín ní ògo. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run alágbára. Ẹ̀yin lẹ́ni gbogbo agbára láyé àti lọ́run. A wá fi ògo fún yín, a fi ìyìn fún yín, a fi ìdúpẹ́ fún yín, torí pé ẹ̀yin ni Ọlọ́run. Síwájú yín lẹ́yìn yín kò sí Ọlọ́run mìíràn. A tún dúpẹ́ fún ọjọ́ òní. A dúpẹ́ fún ẹ̀bùn àlàáfíà tẹ́ fi fún wa. A dúpẹ́ fún oore gbogbo. A dúpẹ́ o Jésù, ẹ jọ̀ọ́ ẹ wá gbọpẹ́ gba ìyìn wa. A tún dúpẹ́ lọ́sàn-án yìí bá ó ti máa lọ sórí afẹ́fẹ́. Olúwa, ẹ jọ̀ọ́ ẹ wá gba ìṣàkóso. Ẹ̀mí mímọ́, ẹ jẹ́ aládarí. Fàmì òróró yàn ọ̀tun kó wá sórí ìwàásù tòní, kó wá sórí oníwàásù àti gbogbo etí tó máa gbọ́ wa níbi gbogbo káàkiri àgbáyé. Olúwa, ẹ jọ̀ọ́ nínú àánú yín, ẹ wá bá wa sọ̀rọ̀, ẹ wá ràn wá lọ́wọ́. Lópin gbogbo kórúkọ yín kó di àyìn lógo. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi pé ẹ káàsán o. Ó lè jẹ́ ẹ káalẹ́ ń bò míì, ó lè jẹ́ ẹ káàárọ̀ ń bò míì, ṣùgbọ́n mo kí yín o. Olúwa wà pẹ̀lú gbogbo yín. A máa ní àǹfààní láti yin Ọlọ́run lónìí, nítorí pé ní ọ̀sẹ̀ kejì a sọ wípé ìṣẹ́gun wà nínú yíyin Olúwa. Tó náà a fẹ́ ní ìṣẹ́gun, a ó yin Olúwa. Lákòókò yìí a ó máa gbé Olúwa ga. Àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tiyín ní ògo. Àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, ẹlẹ́rù nìyí, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tiyín ní ògo. Gbígbéga ni ọ́ Ọlọ́run ju ọ̀run òun ayé, gbígbéga ni ọ́ Ọlọ́run ju àwọn òkè lọ, gbígbéga ni ọ́ Ọlọ́run, Ọlọ́run ìmọ́lẹ̀ wa, gbígbéga ni ọ́ o alágbára ju ọ̀run òun ayé, gbígbéga ni ọ́ Ọlọ́run rere ju àwọn òkè lọ, gbígbéga ni ọ́ Ọlọ́run, Ọlọ́run ìmọ́lẹ̀ wa. Ẹ bá mi yìn Olúwa o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí di o lọ́lọ́run wa, gbéga. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí di o lọ́lọ́run wa. Olútósìn, Olútóyìn, Olútógbéga, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ẹ jọ̀ọ́ ẹ gbà ìyìn gbọpẹ́ wa. Lópin gbogbo lónìí korúkọ yín dà yín lógo títí láé la ó máa yìn yín. Ẹ ṣeun Olúwa, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba lórí ayé gbogbo, ọba àwọn ènìyàn mímọ́, ọba ìjìnlẹ̀ ìfẹ́, ọba ògo, ọba ìyè, ọba ipá, ọba agbára, ọba tó jókòó lórí òbírí ayé tí gbogbo ẹ̀dá inú rẹ̀ dàbí ẹlẹ́ǹgà. Àwa má rí dì í, ìjìnlẹ̀ ìfẹ́, ìfẹ́ ìjìnlẹ̀, atóbijù nínú ọ̀run, èmi ni tí ń jẹ́ èmi ni, alágbára ńlá, alágbára gíga, alágbára nínú àwọn ọ̀run, jagunjagun, ọkùnrin ogun, olórí ogun, aṣíwájú ogun, agbẹ̀yìn ogun, agbàárín ogun, àgbẹ̀yìn ga, àgbẹ̀yìn ga, àgbẹ̀yìn ga. Àwa sọ wípé Olúwa ẹ̀yin ni ó yẹ, Olúwa ẹ̀yin ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa ẹ̀yin ni ó yẹ. Olúwa wa ẹ̀yin ni ó Gbogbo Olúwa, ẹ̀yin ló máa yẹ. Hallelujah. Ọlọ́run wa, òun ni ó yẹ láti gba ọlá, láti gba ògo, láti gba ìyìn, láti gba gbogbo ìdúpẹ́. Ògo ni fún orúkọ Olúwa. Lọ́sàn-án èyí, lágbára Ọlọ́run, a máa sọ̀rọ̀ lórí Olúwa wá ràn mí lọ́wọ́, àbí Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, òun ni àkòrí ìbánisọ̀rọ̀ tòní. Olúwa ràn mí lọ́wọ́. A ó ka Bíbélì wa nínú ìwé Àìsáyà orí 50, ìwé Àìsáyà orí 50, ẹsẹ̀ 7 dé 9. Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 50, ẹsẹ̀ 7 dé 9, tó kà báyìí pé: Olúwa Ọlọ́run ní rani lọ́wọ́, nítorí náà ojú kò ní tì mí. Nítorí náà mo múra gírí, mo jẹ́ kí ojú mi kí ó le koko, mo sì mọ̀ pé ojú kò ní tì mí. Ẹni tí yóò dá mi láre wà nítòsí. Ta ló fẹ́ bá mi jà? Ta ló fẹ́ fi ẹ̀sùn kàn mí? Kí Olúwa rẹ̀ súnmọ́ tòsí mi, kí a jọ kojú ara wa. Wò ó, Olúwa Ọlọ́run yóò ràn mí lọ́wọ́. Olúwa yóò ràn gbogbo wa lọ́wọ́ o. Lẹ́yìn tí a ti mọ̀ wípé Ọlọ́run ni olùrànlọ́wọ́, ọ̀rọ̀ Ọlọ́run tún sọ fún wa nínú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 151, orí 141, orin Dáfídì orí 141 ẹsẹ̀ 1, tí ó kà báyìí wípé: Mo gbójú mi sókè wo àwọn òkè, níbo ni ìrànlọ́wọ́ mi ti ń wá? Ìrànlọ́wọ́ mi ti ọ̀dọ̀ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run ayé. Olúwa Ọlọ́run ni olùrànlọ́wọ́. Òun nìkan náà ló lè ràn ọmọ ẹ̀dá lọ́wọ́. Ìrànlọ́wọ́ mi ti ọ̀dọ̀ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run àti ayé. Ọlọ́run ẹlẹ́dàá wa, ó ṣe ìlérí ìrànlọ́wọ́ ní ìgbà gbogbo. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi purọ́, yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Ìwé Númérì orí 23 ẹsẹ̀ 19 ló sọ bẹ́ẹ̀. Ìwé Númérì orí 23 ẹsẹ̀ 19, òun ló sọ fún wa wípé Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi purọ́. Torí náà, ẹ̀yin ará, Ọlọ́run ṣe ìlérí nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a kà nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10 dé 13. Àníkà Àìsáyà orí 41 ẹsẹ̀ 10 dé 13, ó sọ fún wa wípé òun Olúwa yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Tí a bá fẹ́ ẹnikẹ́ni tí ó bá fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, kí ó béèrè, yóò sì rí gbà. Bíbélì sọ fún wa wípé ẹnikẹ́ni tí ó bá béèrè, òun ló máa ń rí gbà. Béèrè ìrànwọ́. Olórin kan sọ wípé béèrè ìrànwọ́ àtàgbára lọ́dọ̀ Olùgbàlà, ó ṣetán fún ìrànlọ́wọ́, ó yóò mú ọ lájà. Béèrè ìrànwọ́ àtàgbára lọ́dọ̀ Olùgbàlà, ó ṣetán fún ìrànlọ́wọ́, ó yóò mú wa lájà. Lákòókò tí a wà yìí, gbogbo wa la fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa la mọ bí òde ṣe rí. Torí náà, tá a bá béèrè ìrànlọ́wọ́, a ó rí gbà. Orin ni ó parí pẹ̀lú wípé Ọlọ́run yóò mú wa làjá, yóò mú wa la gbogbo àkókò ìjà, àkókò ìpọ́njú rèé ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Tá a bá béèrè fún ìrànwọ́, ìrànlọ́wọ́ Ọlọ́run á wá fún wa, yóò mú wa làjá. Gbogbo ẹ̀dá ènìyàn ni ó nílò ìrànlọ́wọ́ lójoojúmọ́. Kò sẹ́ni tó lè sọ pé "À, èmi ò nílò ìrànlọ́wọ́ o." Gbogbo ẹ̀dá ènìyàn pátápátá ló nílò ìrànlọ́wọ́, pàápàá ìrànlọ́wọ́ Ọlọ́run. Kí Ọlọ́run jọ̀wọ́ kó rán ìrànlọ́wọ́, kó rán sí wa. Lọ́pọ̀ ìgbà, Ọlọ́run lè rán ènìyàn láti ranni lọ́wọ́. Ọlọ́run lè rán ènìyàn láti ranni lọ́wọ́. Tí ìrànlọ́wọ́ ò bá ti ọwọ́ Ọlọ́run wá, ẹ̀dá ènìyàn kankan ò lè ranni lọ́wọ́ o. Yóò náà, Ọlọ́run ni olùrànlọ́wọ́ wa. Fún àpẹẹrẹ, mo fẹ́ fi eléyìí ṣe àpẹẹrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ààrẹ Obama, ó rí ìrànlọ́wọ́ gbà nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní kéde wípé òun fẹ́ di olórí orílẹ̀-èdè yìí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rẹ́rìn wípé ìwọ dúdú fẹ́ di ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n ó rí ìrànlọ́wọ́ gbà nítorí pé èèyàn kan tí a mọ̀ ní Ted Kennedy, ó fọwọ́ sí pé ó lè di ààrẹ. Ó yàn nínú ẹgbẹ́ wọn, ẹgbẹ́ òṣèlú wọn, òun ló yàn wípé ó dá, ìwọ ló máa jẹ́ olórí orílẹ̀-èdè. Ó di ààrẹ àbí ò di ààrẹ? Nítorí pé kí ni? Ó rí ìrànlọ́wọ́ gbà. Bákan náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí tá a mọ̀ ní Jonathan Goodluck. Kìbá má tiẹ̀ tí mo ló ti fẹ́ kàn ìtajà ò lè kan lè mọ́mù, ṣùgbọ́n ó kàn o, nítorí pé kí ni? Bàbá Ọbásanjọ́ òun ló sọ di igbákejì ààrẹ nígbà náà. Kí ló tún ṣẹlẹ̀? Ó tún wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún bíi 6 tó náà. Ọlọ́run ràn lọ́wọ́, ó wá rán ènìyàn láti ràn lọ́wọ́. Ọlọ́run lè sọ, ó lè jẹ́ kí ẹnikẹ́ni kó dé ipò kípò èyí ó bá wù. Ọlọ́run ló lè ṣe o, kò sẹ́ni tó lè ṣe. Ẹnikẹ́ni tó bá sì nílò ìrànlọ́wọ́, kí ó béèrè. Kí ni àwọn ohun tí ìrànlọ́wọ́ lè ṣe? Kí ni ìrànlọ́wọ́ lè ṣe fún wa? Ìrànlọ́wọ́ lè gbani lọ́wọ́ ìpọ́njú. Ìrànlọ́wọ́ lè gbani lọ́wọ́ ìdààmú. Ìrànlọ́wọ́ lè gbani lọ́wọ́ wàhálà. Tí ẹ tá a bá rẹ́ni tó ràn ni lọ́wọ́ lákòókò, ó lè gbani lọ́wọ́ ìpọ́njú, ó lè gbani lọ́wọ́ ìdààmú, ó sì lè gbani lọ́wọ́ wàhálà. Ìkejì, ìrànlọ́wọ́ a máa mú ìrìn àjò ẹ̀dá yá nínú ayé. Tá a bá rẹ́ni ranni lọ́wọ́, ìrìn àjò ẹ̀dá a máa yá kánkán kánkán kánkán. Fún àpẹẹrẹ, tá a bá rẹ́ni tó jẹ́ pé ọmọ tó mọ̀wé, ó mọ̀wé gidigidi, ó fẹ́ lọ sílé ẹ̀kọ́ gíga, ìyá àti bàbá ò lówó, ṣùgbọ́n tó bá rí ìrànlọ́wọ́ gbà, tí èèyàn kan dìde tó ní ó dáa o, ó mọ̀wé, ó fẹ́ lọ léèwé gíga, ṣùgbọ́n kò sówó tó láti ọ̀dọ̀ àwọn òbí, màá ràn ẹ́ lọ́wọ́. A ti rírú irú bẹ́ẹ̀ dáadáa tó náà tó ràn lọ, ó mú ìrìn àjò ayé ẹ̀, ó mú yá. Bẹ́ẹ̀ ni, ìrànlọ́wọ́ lè gbani lọ́wọ́ ìtìjú àti ẹ̀gàn. Ìrànlọ́wọ́ lè gbani lọ́wọ́ ìtìjú àti ẹ̀gàn. Tí ènìyàn bá bá ìrànlọ́wọ́ Ọlọ́run pàdé, ó máa gbà lọ́wọ́ ìtìjú, ó máa gbà lọ́wọ́ ẹ̀gàn. Ìrànlọ́wọ́ a máa gbéni ga, a máa gbórí ẹni sókè. Ìrànlọ́wọ́, téèyàn bá rí ìrànlọ́wọ́ gbà lákòókò, a máa gbórí èèyàn sókè, a máa ranni lọ́wọ́, a máa múni dé ibi gíga ìlépa ẹni. Ìrànlọ́wọ́ lè sọ èèyàn di alágbára, kí ó sọ àgbègbè ẹni di ńlá. Tí èèyàn bá rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, ó lè sọ àgbègbè ẹ̀ di ńlá, ó lè sọ ènìyàn di alágbára. Kí ni ìrànlọ́wọ́ tún máa ń ṣe? Ìrànlọ́wọ́ a máa múni túraká, a máa múni sọjí. Tí èèyàn bá fẹ́ ní ìpòrúru ọkàn, ó fẹ́ ní ìbànújẹ́ fún ohun kan, fún ìdí kan tàbí òmíràn, ó lè rí ìrànlọ́wọ́ gbà. Tó bá rí ìrànlọ́wọ́ gbà ńkọ́, ìpòrúru ọkàn á lọ, ìdààmú á lọ, á ní ìbàlẹ̀ ọkàn. Ìrànlọ́wọ́ àsìkò a máa fúnni láyọ̀. Tí ìrànlọ́wọ́ bá wá lásìkò, a máa fúnni láyọ̀, a máa fúnni ní ìdùnnú, a máa fúnni ní ìtura. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìrànlọ́wọ́ yín ò ní pẹ́ lórúkọ Jésù. Tá bá wo ìwé orin Dáfídì orí 33, ìwé orin Dáfídì orí 33, ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 21, òun ló sọ fún wa nípa ìrànlọ́wọ́ tí kò ní ṣákì, ìrànlọ́wọ́ tó máa wá lásìkò. A lè gbẹ́kẹ̀lé ìrànlọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́. Kò sí Ọlọ́run ò ní já ọ kulẹ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó ṣe é gbẹ́kẹ̀lé. Ó ní èmi Ọlọ́run Jèhófà yóò ràn ọ́ lọ́wọ́. Èmi Ọlọ́run Jèhófà, ọba tí kìí purọ́, ọba tí kìí ṣèké, ọba mi àpèdáhùn, oníbúọlá, ọba tó lóhun gbogbo lódùlódù. Ó ló ṣe ìlérí, kó tó ṣe ìlérí, ó mọ̀ wípé òun máa mú ìlérí ṣẹ.
Torí náà, ẹ̀yin ará, tá a bá gbẹ́kẹ̀lé ìrànlọ́wọ́ Ọlọ́run, kò ní já wa kulẹ̀. Báwo la ṣe lè rí ìrànlọ́wọ́ gbà? Báwo la ṣe lè rí ìrànlọ́wọ́ gbà? Èkíní, a ní láti máa gbàdúrà, nítorí Ọlọ́run ṣe ìlérí pé òun yóò gbọ́, òun yóò gbà. Ẹ jẹ́ ká wo ìwé Jeremáyà, wòlíì Jeremáyà orí 33 ẹsẹ̀ 3. Ìwé wòlíì Jeremáyà orí 33 ẹsẹ̀ 3 tí ó kà báyìí wípé, ẹ ké pè mí, n ó sì dá yín lóhùn, n ó sì sọ nǹkan ìjìnlẹ̀ àti ohun ìyanu ńlá tí ẹ kò mọ̀ tẹ́lẹ̀, n ó sọ fún yín. Ẹ ké pè mí. Ìmí ẹsẹ̀ Bíbélì mi sọ wípé ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn, èmi yóò sì fi ohun ńlá alágbára tí ẹ̀yin kò mọ̀ ó fi hàn yín. Gbàdúrà, àdúrà ń gbà. Àwọn èèyàn kan sọ pé àdúrà ló máa ń gbà, agbára kì í gbà. Àdúrà ló ń gbà o. Ọlọ́run alààyè, ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá mi, ó sọ wípé ẹ ké pè mí, èmi yóò sì dáhùn, èmi yóò sì fi ohun ńlá alágbára tí ẹ̀yin kò mọ̀, èmi yóò sì fi hàn yín. Àdúrà ń gbà ọ̀, ẹ̀yin ará. Torí náà, tá a bá fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ ẹni àdúrà. Ẹ má jẹ́ kó sú wa láti máa gbàdúrà. Èkejì, a ní láti ní ìtara tàbí fi ìtara gbàdúrà bíi ti Bátíméù afọ́jú tí ó rí ìwòsàn gbà. Ẹ̀ torí wọ́n máa ń pè ní, wọ́n á ní Bátíméù afọ́jú. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé Jésù Kristi tí ó ti la ojú ẹ̀, wọ́n á tún ní Bátíméù afọ́jú. Bátíméù afọ́jú kígbe, ó ní, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Wọ́n ní pa ẹnu ẹ mọ́. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó tún kígbe sí, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Nítorí kíni? Ó ń fẹ́ ìrànlọ́wọ́. Ó kígbe sí Olúwa, ó rí àánú gbà, ó rí ìrànlọ́wọ́ gbà. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká máa fi ìtara gbàdúrà. Ẹ tá a bá ń gbàdúrà, ẹlòmíì á máa jẹnu yányányányányányányányányá. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Bátíméù ṣe sọ̀rọ̀ ni, ó máa fọ́jú títí tó máa fi kú ni. Ṣùgbọ́n ó kígbe. A lè rí ìtàn Bátíméù kà nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 46 títí dé ẹsẹ̀ 52. Ó kígbe pẹ̀lú ìtara, ó rí ìrànlọ́wọ́ gbà. Aláti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tó bá fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, òun láti rí ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tó Bíbélì sọ fún wa wípé Olúwa kọjú ìjà sí agbéraga. Olúwa kọjú ìjà sí agbéraga, ṣùgbọ́n ó fi ìrẹ̀lẹ̀ fún àwọn oníwà ìrẹ̀lẹ̀. Ọlọ́run ò ní kọjú ìjà sí wa o. A lè rí ẹsẹ̀ Bíbélì náà kà nínú ìwé Jákọ́bù orí 4, ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. A lè rí nínú ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 5, Pétérù kínní orí 5 ẹsẹ̀ 5. Bákan náà, tá a bá wo ìwé Òwe orí 11 ẹsẹ̀ 2, ìwé Òwe orí 11 ẹsẹ̀ 2. Tá a bá sì tún wo ìwé Òwe orí 22 ẹsẹ̀ 4, ìwé Òwe orí 22 ẹsẹ̀ 4. Gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì yìí, ó ń sọ fún wa wípé ẹ ẹ ẹ a ní láti jẹ́ onírẹ̀lẹ̀, a ní láti jẹ́ onírẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká sáré wo ohun tí ẹsẹ̀ 11 ìwé Òwe orí 2 sọ wípé bí ìgbéraga bá wọlé, àbùkù á máa tẹ̀lé, ṣùgbọ́n ọgbọ́n wà pẹ̀lú àwọn onírẹ̀lẹ̀. Ọgbọ́n ó wà pẹ̀lú àwọn onírẹ̀lẹ̀. Tí ìgbéraga bá ti wọlé, kí ló máa tẹ̀lé? Àbùkù, ìṣubú. Ṣùgbọ́n ọgbọ́n wà fún onírẹ̀lẹ̀. Torí náà, tá a bá ń fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, á láti rẹ ara wa sílẹ̀. Bákan náà ni a ní láti máa jọ́sìn sí Ọlọ́run nígbà gbogbo. Tí a bá fẹ́ Ìrànlọ́wọ́ Ọlọ́run, à ń láti máa jọ́sìn. Ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 23. Jòhánù orí 4 ẹsẹ̀ 23 àti ẹsẹ̀ 24. Òun ló jẹ́ kó di mímọ̀ fún wa wípé gbogbo àwọn tó bá máa sin Ọlọ́run, wọ́n á sin Ọlọ́run nínú ẹ̀mí, wọ́n á sin Ọlọ́run nínú ẹ̀mí, wọ́n á sin Ọlọ́run nínú ọkàn, wọ́n á sin Ọlọ́run nínú ara àbí nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ìwé Jòhánù wí fún wa wípé tá bá fẹ́ sin Ọlọ́run o, a ní láti sìn nínú ẹ̀mí, a ní láti sìn nínú ẹ̀mí. Ẹ jẹ́ kí a sáré wo nǹkan tí Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù tí a dárúkọ. Ó ní, ṣùgbọ́n àkókò ń bọ̀, ó tilẹ̀ ti dé tán báyìí, nígbà tí àwọn tí ń jọ́sìn tòótọ́ yóò máa sin Baba ní ẹ̀mí àti ní òtítọ́, ní ẹ̀mí àti ní òtítọ́, ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí irú àwọn bẹ́ẹ̀ ni Baba ń wá kí wọ́n máa sin òun. Ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tí ó bá ń sìn ín ní láti sìn ín ní ẹ̀mí àti ní òtítọ́. Wọ́n láti sìn ín ní ẹ̀mí àti ní òtítọ́. Ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tó bá ń sin Ọlọ́run, wọ́n láti sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ìjọsìn kì í ṣe orin kíkọ lásán, kì í ṣe ká wá sílé ìjọsìn ká káwọ́ sókè ká kọrin, kì í ṣe yẹn nìkan ni ìjọsìn. Ìjọsìn wá pẹ̀lú àwọn nǹkan míì tí máa mẹ́nubà. Kí ni ìjọsìn wá pẹ̀lú? Ìbọ̀wọ̀ fún Ọlọ́run, ìbọ̀wọ̀ fún Ọlọ́run. Ẹlòmíì á lóun jọ́sìn sí Ọlọ́run, á máa jẹ gọ́ọ̀mù, á máa sọ̀rọ̀, á máa ṣe oríṣiríṣi. Á láti bọ̀wọ̀ fún Ọlọ́run. Pàápàá lákòókò tí a wà yìí tó jẹ́ pé a wá sílé ìjọsìn láti wá jọ́sìn, ilé lolúkúlùkù wà. Tó bá di àkókò tá a ní ìjọsìn, á láti wà nínú ẹ̀mí wípé mo wà nínú ìjọsìn. Ká bọ̀wọ̀ fún Ọlọ́run, bóyá nínú ilé wa ni o, òun ló fi dára pé ká múra tó bá tó àkókò ìjọsìn lọ́jọ́ Sunday, lọ́jọ́ ọ̀sẹ̀, ká múra, ká jókòó bíi pé a wà nínú ilé ìjọsìn, torí pé ibi gbogbo lọ́lọ́run wà. Ká bọ̀wọ̀ fún Ọlọ́run, ká ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run. Ìkejì, ìrẹ̀lẹ̀. A ní láti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, a láti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ìkẹta, ìfẹ́. A láti ní ìfẹ́, ìfẹ́ sí ọmọnìkejì wa lákòókò yìí. Olórin ní sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. A láti tọ́jú ara wa. Tó bá wà nípò láti ràn ni lọ́wọ́, kó ràn ni lọ́wọ́. Olúwa ràn gbogbo wa lọ́wọ́ o. Bákan náà, ìjọsìn ó kún fún ìfifúnni. Ìjọsìn kún fún ìfifúnni. A láti jẹ́ ẹni tó ń fifúnni. Fún àpẹẹrẹ, sísan ìdámẹ́wàá àti ọrẹ jẹ́ ìjọsìn, wípé a kò wà láàyè fúnra wa mọ́, ṣùgbọ́n a wà láàyè fún ẹni tó kú fún wa. Fífúnni, ìdámẹ́wàá, ọrẹ, ìjọsìn ni láyè títí ẹ̀. Tó náà gbọ́dọ̀ mọ èyí sínú ọkàn wa wípé ìjọsìn kì í ṣorin lásán o. Àwọn nǹkan míì wà ńbẹ̀. Aláti bọ̀wọ̀ fún Ọlọ́run, aláti jẹ́ onírẹ̀lẹ̀, aláti máa nífẹ̀ẹ́, aláti máa fi ọrẹ wa àti ìdámẹ́wàá wa sílẹ̀ fún ìjọsìn fún Ọlọ́run. Torí Bíbélì sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 15, ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 15 wípé ìjọsìn ni wípé a ti fi ara wa fún Olúwa, a sí láàyè fúnra wa mọ́ láti máa tẹ́ ìfẹ́ ara wa lọ́rùn, ṣùgbọ́n a wà láàyè láti máa tẹ́ Ọlọ́run lọ́rùn, ẹni tí ó gbà wá, ẹni tí ó mọ̀ wá, ẹni tí ó mọ̀ wá. Ògo ni fún orúkọ Olúwa. Ohun karùn-ún tí a ní láti ṣe, a ní láti ní ìgbàgbọ́, nítorí ìgbàgbọ́ kì í dójú tì ní. Ìgbàgbọ́ kì í dójú tì ní. Róòmù orí 5 ẹsẹ̀ 5 ló sọ bẹ́ẹ̀. Róòmù orí 5 ẹsẹ̀ 5. A ní láti ní ìgbàgbọ́. Tá a bá ń fẹ́ ìrànlọ́wọ́ Olúwa, a ní láti ṣe kíni o? A ní láti ní ìgbàgbọ́. Tá a bá wo ìwé Hébérù orí 11, ẹ jẹ́ ká wo ìwé Hébérù Orí 11 ẹsẹ̀ 6. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6 sọ fún wa wípé láìsí ìgbàgbọ́ ènìyàn kò lè ṣe ohun tí ó wu Ọlọ́run. Láìsí ìgbàgbọ́ ènìyàn kò lè ṣe ohun tí ó wu Ọlọ́run. Tá bá fẹ́ wu Ọlọ́run, tá bá fẹ́ rí ìrànlọ́wọ́ gbà, a ní láti ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni pé a ní ìgboyà, a ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ẹlẹ́dàá wa. Ìgbàgbọ́ ni pé a ní ìgboyà, a ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ẹlẹ́dàá wa. Torí Bíbélì sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 91, ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 15, Ọlọ́run ṣe ìlérí pé òun yóò gbọ́ àdúrà. Bẹ́ẹ̀ ni ìwé Àìsáyà orí 68 ẹsẹ̀ 9, ìwé wòlíì Àìsáyà orí 68 ẹsẹ̀ 9. Bákan náà ni ìwé Àìsáyà orí 75, orí 75 ẹsẹ̀ 24, ó sọ fún wa bẹ́ẹ̀ pé Olúwa ti ṣe ìlérí ìrànwọ́. Báwo ni Ọlọ́run ṣe ń rán ìrànlọ́wọ́ sí ènìyàn? Ọ̀nà wo ni Ọlọ́run ń gbà láti rán ìrànlọ́wọ́ sí ènìyàn? Èkíní, nípa ìfarahàn olùrànlọ́wọ́ àyànmọ́ wa. Ìfarahàn olùrànlọ́wọ́ àyànmọ́ wa. Ìwé àwọn ọba orí àwọn ọba kejì orí 25 ẹsẹ̀ 17, ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 29. Ìwé àwọn ọba kejì orí 25 ẹsẹ̀ 27 títí dé 29. Ọba Jóákínì rí ìrànlọ́wọ́ àti ojúrere ọba Efilimerodak. Orúkọ ọba náà lágbára. Efilimerodak ó rí ìrànlọ́wọ́ gbà. Bíbélì sọ fún wa wípé ọba Efimerodak yìí o, ó gbé orí Joakim, ó gbé orí ẹ̀ sókè, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Lẹ́yìn ìgbà tó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, ó kú. Nítorí pé Ọlọ́run rán gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ sí ọba Joakini kí ó lè bọ́ nínú ìdààmú. Kí ni ohun tí ọba yìí ṣe? Ó bá ọba Joakini, ó bá sọ̀rọ̀ rere, ó bá sọ̀rọ̀ rere. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ rere o. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ burúkú. Ẹlòmíì á wo ìyàwó ẹ̀ títí tí báyà ní kí ló ń ṣe ẹ́, ẹ kí ló ń ṣe ẹ́, ò bá àti ẹ̀ kú, ò bá àti ẹ̀ yè. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ búburú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa pàápàá, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ búburú sí wọn. Ó sọ ọ̀rọ̀ ìtùnú, ó sọ fún un, ó gbé ọ̀rọ̀ ẹ̀yẹ̀ wò. A máa ń gbàdúrà pé gbọ́rọ̀ mi ro Olúwa, gbé ọ̀rọ̀ mi yẹ̀ wò Olúwa. Ara ìrànlọ́wọ́ ni. Ó gbé ọ̀rọ̀ ẹ̀, ó gbé yẹ̀ wò. Ìkẹta, wọ́n tú sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n, ó tú sílẹ̀. Ìkẹrin, ó fi sí ipò tí ó ga ju ti gbogbo ọba tí wọ́n wà pẹ̀lú rẹ̀ ní Bábílónì. Ó gbé ipò ẹ̀, ó gbéga. Ó bọ́ aṣọ ẹ̀wọ̀n kúrò, ó fún ní aṣọ ọba. Ó bọ́ aṣọ ẹ̀wọ̀n kúrò. Ó ń bá ọba jẹun lórí tábìlì ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Ó ń bá jẹun. Ọba Bábílónì pèsè ohun tí ó nílò lójoojúmọ́ fún títí di ọjọ́ ikú. Gbogbo ohun tó máa nílò òun ni Ọlọ́run alààyè òun ló pèsè fún. Ẹ̀yin ará, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé Ọlọ́run olùrànlọ́wọ́ ni. Ọlọ́run olùrànlọ́wọ́ ni. Lẹ́yìn tí ọba Efimedaki yìí ṣe gbogbo èyí tán, òun ló kú o. Bákan náà ni àwọn áńgẹ́lì Ọlọ́run a máa rán àwọn Ọlọ́run a máa rán àwọn áńgẹ́lì láti ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà, torí pé kí ni ìránṣẹ́ ni wọ́n jẹ́. Ṣe bí ẹ̀mí tí ó jẹ́ ìránṣẹ́ ní gbogbo àwọn áńgẹ́lì jẹ́. Ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 14 ló sọ bẹ́ẹ̀. Hébérù orí 1 ẹsẹ̀ 14 òun ló sọ fún wa wípé ìránṣẹ́ làwọn áńgẹ́lì jẹ́. Ọlọ́run sì lè rán áńgẹ́lì fún láti ṣe iṣẹ́ rere fún wa. Bákan náà, tá a bá wo ìwé Jẹ́nẹ́sísì orí 28 ẹsẹ̀ 10 títí dé 16, ọba Esekaya nínú ìwé àwọn ọba kejì, ìwé àwọn ọba kejì orí 19 Ẹsẹ̀ 32 títí dé 37, ó sọ fún wa nígbà tí àwọn ọba Síríà tó gbógun ti Hesekiah, Ọlọ́run alààyè rán áńgẹ́lì kan ṣoṣo, áńgẹ́lì kan ṣoṣo láti pa gbogbo àwọn ọmọ ogun Asiria, láti pa wọ́n run. Ọlọ́run a máa rán ìrànlọ́wọ́ sí wa nítorí ìfẹ́ tí ó ní sí wa, gẹ́gẹ́ bá ti rí kà nínú ìwé Jeremiah orí 31 ẹsẹ̀ 3, Jeremiah orí 31 ẹsẹ̀ 3, àti ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Nígbà tí a bá fi ìtara béèrè ìrànwọ́, a ó rí ìrànwọ́ gbà. Nígbà tí a kò bá ní ọ̀nà mìíràn, a ó rí ìrànlọ́wọ́ gbà. Ṣùgbọ́n gbà tó náà gbà tó bá sì ń rí ọ̀nà bòmíì, o lè gbàdúrà. Ẹlòmíì á ní à credit card o, òun lòún máa sáré lọ náà o, dípò kó gbàdúrà. Nítorí náà, tó o bá ní ọ̀nà mìíràn, wàá béèrè ìrànwọ́. Nígbà tí a bá jẹ́ ẹni tó ní àyànmọ́ rere, a ó rí ìrànlọ́wọ́ gbà. Nígbà tí a bá wà lẹ́nu iṣẹ́ fún Olúwa, a ó rí ìrànlọ́wọ́ gbà. Tí Ọlọ́run bá wo àwọn ohun tá a ti ṣe sẹ́yìn àti àwọn ọ̀rẹ́ àti àwọn ọrẹ àti ìdámẹ́wàá wa, fún àpẹẹrẹ, Ọlọ́run wo àwọn ọrẹ Kọ́nẹ́líù nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 10, Ọlọ́run á rán ìrànlọ́wọ́ sí i. Báwo ni a ṣe lè rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà? Báwo la ṣe lè rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà? Èkíní, gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ pé yóò ràn ọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ. Èkejì, gbàdúrà gidigidi sí Olúwa. Ẹ̀kẹta, ẹ ya ara yín sí mímọ́ fún Ọlọ́run, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ẹ̀kẹrin, nítorí àánú rẹ̀ òun ni yóò fi gbà wá là. Olúwa yóò gbà wá là, yóò rán ìrànlọ́wọ́ sí wa. Ògo ni fún orúkọ Olúwa. Nítorí àánú ẹ̀, á rán ìrànlọ́wọ́ sí wa gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15 àti 16 ṣe sọ fún wa. Lọ́sàn-án yìí, gbogbo wa la nílò ìrànlọ́wọ́. Màá fi àkókò yìí sílẹ̀ fún wa láti gbàdúrà wípé Olúwa wá ràn mí lọ́wọ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, torí pé ẹ̀yin ni olùrànlọ́wọ́ wa. Ògo ni forúkọ yín. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín. Ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ jẹ́ ká gbàdúrà: Olúwa wá rán ìrànlọ́wọ́ sí mi lójoojúmọ́, gẹ́gẹ́ bá ṣe rí kà nínú ìwé Króníkà kínní ẹsẹ̀ 12 títí ẹsẹ̀ 12, orí 12 ẹsẹ̀ 21 àti 22. Dáfídì ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà lójoojúmọ́. Ẹ jẹ́ á gbàdúrà: Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi lójoojúmọ́. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi lójoojúmọ́. Mú gbogbo ọ̀nà, nínú ẹ̀mí, nínú ọkàn, nínú ara, rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa, ràn mí lọ́wọ́ kí ọ̀tá ayé mi kó túká. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ràn Usáyà lọ́wọ́, ẹ wá ràn mí lọ́wọ́, ẹ wá ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, rán áńgẹ́lì rẹ sí mi láti ràn mí lọ́wọ́ nígbàkúgbà tí mo bá nílò ìrànwọ́. Rán sí mi, Olúwa. Bẹ́ẹ̀ ṣe rán Ẹsẹ̀káyà lọ́wọ́ tí gbogbo àwọn ọ̀tá ẹ̀ tó parun lóru ọjọ́ kan, á áńgẹ́lì kan ṣoṣo òun lẹ rán. Torí náà, Olúwa, ẹ rán ìrànlọ́wọ́ sí mi. Ògo ni forúkọ Olúwa. Tá bá rí ẹnikẹ́ni tí kò tí ì fi ayé rẹ̀ fún Jésù, kò sí ìrànlọ́wọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè rí gbà ju pé kó gba Jésù lólúwa àtolùgbàlà. Tí bàbá wa bá fẹ́ ràn wá lọ́wọ́, á láti jẹ́ ọmọ. Torí náà, lọ́sàn-án yìí, tó bá ń gbọ́ mi, tó ò tí ì fàyè rẹ fún Jésù, àkókò nìyí láti ṣe bẹ́ẹ̀. Ké pe Olúwa pé Jésù, ṣàánú fún mi, gbọ́kàn mi là, èmi lọ́mọ ẹ, mo fẹ́ di ọmọ, mo fẹ́ rí ìrànlọ́wọ́ ẹ gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kí wọ́n gbàdúrà: Olúwa, wẹ̀ṣẹ̀ mi nù. Olúwa, dáríjì mi. Olúwa, sọ mí dọmọ. Lẹ́yìn náà, wàá wá pe Jésù wọnú ọkàn rẹ, pé Jésù Kristi, wá sínú ọkàn mi, wá máa gbé inú ọkàn mi, sọ mí dọmọ, sọ mí di mímọ́, sọ mí di tìrẹ. Ògo ni forúkọ Olúwa. Á sì ṣe bẹ́ẹ̀. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́. Tí a bá rí ẹnikẹ́ni tó gbàdúrà yìí pé kí òun di ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ sọ́dọ̀mọ, wọ ẹ̀ṣẹ̀ irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ wẹ̀ nù, gbógo orúkọ ẹ̀gá Olúwa, ká lè máa yìn ọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa Ọlọ́run ìgbàlà wa, àwa dúpẹ́ gidigidi fún ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí. Olúwa, ẹ wá ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ẹ wá ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ẹ wá ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ẹ wá ràn wá lọ́wọ́.
Olúwa, ẹ táyé wa ṣe. Olúwa, ẹ tórí wa ṣe, kórúkọ ńlá inú ayé wa kó lè di àyè lógo síwájú sí i. Adúpẹ́ pé ẹ ti gbọ́, ẹ ti ṣe, lórúkọ Jésù Olúwa wa, àmín.